Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé, wípé a kú ìgbàyé, a kú àkókò yìí. Ìròyìn náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín látòrí ìkànnì yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó arákùnrin kan, aṣọ́gbà, ẹni ọdún 32, Abraham Anaka, tí wọ́n fi ẹ̀sùn ìbálòpọ̀ àti ẹ̀sùn ìwà ọ̀daràn ohun ìgbìyànjú láti ja ọmọdébìnrin ọmọ ọdún 16 lólè ní agbègbè Abúlé Ìjókòó ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde yìí ló wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí. Gẹ́gẹ́ bí Babáṣèyí ṣe sọ wípé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí wọ́n sopọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àgbàdo, àwọn náà ni wọ́n ṣiṣẹ́ takuntakun tí wọ́n sì rọ́wọ́ tó àfúrásì ọ̀hún lẹ́yìn tí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí tí wọ́n mú ẹ̀sùn yẹn wá sí iléeṣẹ́ ọlọ́pàá. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ní ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà yìí ni àwọn mọ̀lẹ́bí ọmọdébìnrin náà ni wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ní alẹ́ ọjọ́ 9 oṣù kẹfà, nígbà tí ọmọ náà rìn lọ sílé ni ó ṣàdédé ṣe kòńgẹ́ afurasí ọ̀hún, tí wọ́n sì ní afurasí ọ̀hún ló fi ìbọn léwọ́ ọwọ́ rẹ̀ tan ọmọ náà tó sì dúnkookò mọ́ títí tó fi mú ọmọ náà lọ sí inú ilé rẹ̀ eléyìí tó wà ní Abúlé Ìjókòó, níbi tó ti bá a lájọṣepọ̀ tó sì fi ipá bá a lò pọ̀, gẹ́gẹ́ bí DSP Babáṣèyí ṣe sọ. Lẹ́yìn táwọn mọ̀lẹ́bí fi ìṣẹ̀lẹ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó gbópọn láti rí i pé wọ́n rọ́wọ́ tó arákùnrin afurasí náà, tí wọ́n sì rí àwọn ohun ìjà eléyìí tí wọ́n fura sí pé ó ń lò láti fi ṣiṣẹ́ ibi tó ń ṣe. Ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi hàn wípé afurasí ọ̀hún ló hùwà kò tọ́, ìwà kò-tẹ́mi-lọ́rùn fún ọmọdébìnrin náà, tí ó sì tún gbìyànjú láti gba àwọn ohun ìní rẹ̀ lọ́wọ́ rẹ̀. Yàtọ̀ sí iṣẹ́ ìwádìí tí àwọn agbófinró ṣe, wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n sì mú ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Pẹ̀lú àfikún wípé wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ náà ránṣẹ́ sí ẹ̀ka SCID tí ó wà ní ọgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní Eléwéẹran nílùú Abẹ́òkúta fún ìtẹ̀síwájú ìwádìí. Afurasí náà sì wà nínú àhámọ́ nígbà tí ìwádìí ń tẹ̀síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí adigunjalè márùn-ún pẹ̀lú ohun ìjà olóró oríṣiríṣiì ní ọwọ́ wọn ní agbègbè Gbẹ̀kú Olódó ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn afurasí náà ni wọ́n jẹ́ ọkùnrin tí orúkọ wọn jẹ́ Ahmed Nafiu, ọmọ ọdún 43, Olùkúnmi Ọláníyì, ọmọ ọdún 36, Fẹ́mi Ọ̀dẹ́yìndé, ọmọ ọdún 53, Jeleel Akínadé, ọmọ 50 ọdún, àti Muideen Àdìo, ọmọ ọdún 27. Oríṣiríṣiì àwọn ohun ìjà olóró ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún bíi ìbọn ìléwọ́ àti ọ̀pọ̀lọpọ̀ ọta pẹ̀lú àwọn bullet proof, àwọn ohun ìdáàbòbò ọta lára ẹni, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà bíi oògùn abẹnugọ̀ńgọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tó wá látọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ akọ̀ròyìn ìwé ìròyìn Punch wípé nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n tún ní àkọsílẹ̀ àṣeyọrí lórí gbígbìyànjú láti dẹ́kun ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ náà, kí wọ́n sì rí i pé àwọn olùgbé ìpínlẹ̀ náà wà ní àlàáfíà pẹ̀lú àwọn dúkìá wọn. Ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí ní déédé aago 1 ní àwọn ikọ̀ agbófinró ni wọ́n kàn sójú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ gẹ́gẹ́ bíi ìṣe wọn láti rí i pé wọ́n fọ ìwà ìbàjẹ́ mọ́ kúrò ní ìpínlẹ̀ náà. Nígbà tí wọ́n ní àwọn afurasí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ ka arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Surajudeen Babatunde Adio, tí gbogbo èèyàn mọ̀ sí Suri Ìlúpẹ̀jù, eléyìí tó ń gbé ní agbègbè Gbẹ̀kú Olódó nílùú Ìbàdàn. Lákòókò náà ni wọ́n rọ́wọ́ tó àwọn afurasí márààrún eléyìí tí mo dárúkọ ṣáájú pẹ̀lú àwọn àti ohun ìjà wọn.
Àwọn afurasí náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti wà ní àkàtà àwọn agbófinró nígbà tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ síwájú nípa wọn. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúgbénga Abímbọ́lá, fìdí rẹ̀ múlẹ̀ wípé ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ inú rẹ̀ fún àwọn ìwà ìbàjẹ́, àwọn alọ́kólóhunkígbe, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, àwọn ajínigbé àti àwọn oníwà ibi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wáá fi dá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà lójú wípé kí wọ́n má ṣe dẹ́kun à ń fi àwọn oníṣẹ́ ibi tó bá wà ní àkàtà wọn, kí wọ́n má ṣe dẹ́kun àfi wọ́n hàn, nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ṣebí kọ́lọ́run Ọba Olódùmarè má jẹ́ ká rin àrìnfẹsẹ̀sí. Àwọn arábìnrin méjì kan tí ẹnikẹ́ni ò tí ì lè sọ pàtó nípa wọn ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ hit-and-run eléyìí tó wáyé ní agbègbè Car Park Sí òpópónà Lagos-Ibadan Expressway ní ìrọ̀lẹ́ àná. Alūkkóró fún àjọ Trace ní ìpínlẹ̀ Ogun, Babàtúndé Akínbíyì, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ abàmì ọ̀hún náà ṣẹlẹ̀. Akínbíyì sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní déédé aago 6:30 kọjá ìṣẹ́jú kan ní Car Park C eléyìí tí ó wà ní Lagos-Ibadan Expressway, tó sì jẹ́ wípé nígbà tí àwọn arábìnrin méjèèjì náà ń gbìyànjú láti sáré kọjá ojú òpópónà ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ tí ọkọ̀ eléyìí tó ń kọjá lọ lákòókò náà tí ó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu àwọn méjèèjì, tí ọlọ́kọ̀ náà sì júbà ehoro lójú ẹsẹ̀. Akínbíyì ṣàlàyé wípé ọ̀kan lára àwọn arábìnrin náà ni ó kú lójú ẹsẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí èkejì tí wọ́n gbé délé ìwòsàn kó tóó di wípé ẹ̀mí rẹ̀ bọ́. Akínbíyì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lọ́gán ní àwọn ẹ̀ka Ogun State Emergency Medical Service Ambulance Service tí wọ́n dé síbi ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì gbé àwọn arábìnrin méjèèjì lọ sí ilé ìwòsàn Redeemed. Wọ́n ní arábìnrin kan níbẹ̀ ni wọ́n kéde ikú rẹ̀ lọ́gán, tó sì jẹ́ pé èkejì lẹ́yìn tí wọ́n gbé e dé ilé ìwòsàn ni ó pàdánù ẹ̀mí rẹ̀. Pẹ̀lú àfikún wípé ilé ìgbókùúsí ilé ìwòsàn náà ni wọ́n gbé òkú àwọn méjèèjì sí. Ní jù báyìí lọ fún ìròyìn fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Queen Premium TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ comment, ẹ share. Ẹ ṣé, mo dúpẹ́, ó dìgbà kan náà.